Ẹ kalẹ́, mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́. Ó bẹ̀rẹ̀ látòrí àpèrè Ṣọ̀ún, bàbá wa Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo kí yín wípé kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ kó pẹ́, káṣí ọpẹ́ lẹ́nu lọ́kànrin kése, ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú. Mo kí gbogbo àwọn àjòyè látòkè délẹ̀. Mo kí gbogbo àwọn ọ̀tọ̀kùlú ìlú. Mo kí gbogbo yín, mo kí gbogbo àwọn mùsùlùmí, mo kí gbogbo àwọn kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwọn oníṣẹ̀ṣe láwọn tó jẹ́ ojúlówó ọmọ ọkọ bíbí ìlú ọmọ Ògbómọ̀ṣọ́ àtàwọn tó jálejò àlejò tá ń fi ọwọ́ ara wọn síbi tó yẹ kó wà. Mo kí gbogbo yín. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú o, ìlú Ògbómọ̀ṣọ́ gbé wa, àmín àṣẹ. Fídíò yìí kò yẹ kí n ṣe because mo ti close lónìí fún fíìmù ṣíṣe, kó tún dọ̀la. Bẹ́ẹ̀ mo rí fídíò kan, mo ti máa ń gbórúkọ bàbá yẹn tipẹ́, mo ti máa ń gbórúkọ wọn tipẹ́ táwọn yẹn máa ń dárúkọ wọn. But ìgbà tí mo wá gbórúkọ wọn yìí, mi ò tí ì rí kí ẹnìkan kan kó sọ̀rọ̀ wọn, kó yìn wọ́n. Mi ò tí ì rí kẹ́nìkan kan kó sọ̀rọ̀ nípa wọn, kó sọ nǹkan dáadáa tí wọ́n ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́. Mo ti ń gbọ́ tí àwọn èèyàn ń sọ̀rọ̀ wọn, kò pẹ́ náà tí mo máa ń gbórúkọ wọn o. Mi wá lórí ọ̀fẹ́ láti mọ̀ wọ́n lójú. Mi ì ní oore ọ̀fẹ́ láti rí fídíò wọn kankan, but báwọn yẹn ṣe máa ń ròyìn wọn negatively ni nídàkejì. Wọ́n á ń wò wípé ẹni tó bá ní orúkọ láàrin ìlú, pàápàá jùlọ ẹni tó ń gbé microphone sẹ́nu, ó dàbí olórin. Ẹ wo bàbá wa Alhaji Ramoni Àkànní, mo mọ̀ wọ́n lójú báyìí rí. Mo mọ̀ wọ́n lójú rí face to face, táwọn náà mọ̀ mí. Ó ti pẹ́, ọdún tó pẹ́ ni, ìyẹn ọdún tó pẹ́ ni, ọdún tó pẹ́ ni. Ìgbà mo wá ń wo àwọn videos tí wọ́n ń ṣe níbi carnival yẹn tí mò ń wò live, mo wá rí i pé bàbá wa ẹni ọlá, ẹni yẹn ní àpọ́nlé, bàbá wa Alhaji Ramoni Àkànní, mo gbọ́ ohùn wọn tó wọn ju ohùn Wàsíù Àyìndé K1 The Ultimate. K1 The Ultimate, mo kọ́ rò pé wọ́n ń kọrin gan. Nígbà mo wá gbọ́ orúkọ wọn tí wọ́n dárúkọ wọn pé Alhaji Ramoni Àkànní, máa ah, ọ̀rẹ́ mi àtijọ́ leléyìí o, ó ti pẹ́ gan, àwọn náà dá mi mọ̀. Mi wàá mọ̀ bóyá wọ́n tún lè dá mi mọ̀ bá, but tèmi bá rí wọn, ìṣeéṣe kí n dá wọn mọ̀. Kí n máa fẹ́ fàyọ ni wípé ẹ wo ipa ribiribi tí bàbá yìí kó nípa carnival. Mi ò lọ bẹ̀ wọ́n jọ lọ́ba àtẹnẹ̀, but mo wo ọ̀pọ̀lọpọ̀ live tí wọ́n ṣe. Live gan ni mo wò, tí mo ra data torí ẹ̀, tí mo ń wò, tí mo ń wò, tínú mi dẹ̀ ń dùn wípé ah, ayé yẹ Ògbómọ̀ṣọ́, ayé yẹ àpèrè Ṣọ̀ún, ayé yẹ bàbá wa ẹni ọlá, ẹni yẹ, ẹni àpọ́nlé, ẹni ẹ̀yẹ, bàbá tí ò ní tí láéláé, tó go wọn lọ títí táyé ìparẹ́ ẹni tó fi dálé kíámà. Bàbá wa HIM, His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Kádé ọpẹ́ lórí bàbá, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, káwọn ẹ̀sìn ọba kan jẹ́ púpẹ́. Mo wá wo ipa ribiribi tí Alhaji Ramoni Àkànní tí wọ́n kó nípa carnival yẹn. Bóyá orúkọ dẹ̀ wá jọra wọn, but àwọn gangan lèmi lérò kó máa jẹ́ Alhaji Ramoni Àkànní. Mo gbọ́ orúkọ yẹn yẹn ń kọrin. Ẹ wo iṣẹ́ rere tí bàbá yìí ṣe fún ìlú Ògbómọ̀ṣọ́ lápapọ̀ àtàgbègbè rẹ̀, pàápàá jùlọ Ọ̀yọ́ State. Mo wá máa ń gbọ́ orúkọ ẹnìkan, Eléwì ni wọ́n pè wọ́n, Olúwataná, Olúwataná. Gbogbo ìgbà tí mo bá ti ń gbọ́ orúkọ yìí, negative way mo sì máa ń gbọ́. Wọ́n ń sọ̀rọ̀ bàbá yìí ní rè nígbà wọn bí wọ́n sì dàgbà tó nínú ayé. Bẹ́ẹ̀ tí orúkọ yẹn gangan ni ló fẹ́ mú mi ṣe fídíò, ló mú mi ṣe fídíò yìí lé wọn lórí. Olúwataná, Olúwataná. Ẹ rí i pé mo porúkọ yẹn, mo tún tún pè Olúwataná. Ó wá jẹ́ pé iná yẹn o, Ọlọ́run ọba gangan ńlọ́tàn ká gbogbo gbogbo fọlọ́run náà, Allahu Satiraman. Mo pé kìrìsìtẹ́nì ni wọ́n, mùsùlùmí lèmi. Ọkọ yin Ọlọ́run lórí iná tó tàn, iná rere. Ọlọ́run ìdìgbàdìgbì taná burúkú. Bọ́n tó wá mú mi ṣe fídíò yìí gangan tó lẹ̀ ń yà mí lẹ́nu ni pé iná tọ́lọ́run tàn fún bàbá yìí, bí tó dojú ẹ̀kọ́ yìí ọ̀dà, Ọlọ́run gan-an lè bínú sí yín, Ọlọ́run lè bínú sí yín o.
Iná gan tẹ̀ ń tàn yẹn gan lè bínú sí yín. Wọ́n lẹ́yìn òréwì tí yín ké ju wípé kẹ́ máa bú àwọn ìjòyè ọba. Ẹ jẹ́ kí n tó tún sọ. Wọ́n ní ewì tẹ́yìn ń ké ti yín bẹ́ẹ̀ sì ń ké wọn lẹ́ wọ́n lẹ́ wọ́n lẹ́ mọ̀ ń pe ewì gan. Wọ́n ròyìn yín pé ẹ̀gàn ni ẹ̀ wọ́n lè ń kéwì, wọ́n dẹ̀ ti pẹ́ ní ẹ̀gàn. Ṣùgbọ́n ewì tí ń tẹ̀ wá ń ké yín sìn yìí, àwọn ìjòyè ọba wọ́n ní ilẹ̀ yìí máa fi bú, lẹ́ máa fi ń pòwe mọ́. Ṣé pé bí tẹ́ ẹ dá ojú náà yín ní ojú náà yín yẹn kọ, Ọlọ́run gan ti bínú sí yín. Ọlọ́run kò nífẹ̀ẹ́ sí rárá. Àwọn tí ń darí ìlú, àwọn tí ń darí ìlú, àwọn ìlú gángan nìyẹn. Àpèrè Ṣọ̀ún lẹ́yìn wá dojúkọ. Àpèrè Ṣọ̀ún lẹ dojúkọ. Ẹ wo iṣẹ́ ribiribi tí mo ròyìn ẹnìkan síwájú ìsìn Alhaji Ramoni Àkànní tí wọ́n wá on stage, tí wọ́n pọ́n Ògbómọ̀ṣọ́ lé, tí wọ́n yẹ Ògbómọ̀ṣọ́, ẹ̀yin ọ̀wá ríru ibẹ̀ yẹn lọ. Màá tiẹ̀ wá sí wa torí bó mo ṣe wo láìfù yẹn tó mi rí yín bẹ́ẹ̀ o. So nísìnyìí tó wá wà lẹ́sìn ni pé ewì tiyín tẹ̀yìn ń ké yẹn, orúkọ yín gangan ló jẹ́ kí n ṣe fídíò yìí fún yín o. Mo kàn fẹ́ àtàchẹ̀ mọ́ fi fídíò kan ni. So orúkọ tiyín tọ́jú orúkọ rẹ̀ yẹn, Olúwa tan iná, ìmọ́lẹ̀ ló ń jẹ́ náà. Ṣùgbọ́n bí tẹ́ ẹ dojú rẹ̀ kọ́ torchlight yẹn, má jẹ́ kí tọ́ṣì yẹn fọ́ o. Àbẹ́ ẹ̀kọ́ lọ́n fọ́ tọ́ṣì yẹn mọ́mọ́, kọ́ mọ́ fọ́ ọmọ yín lọ́wọ́ o. Ẹ̀yin ọ̀wá ríbì kankan, ẹ̀ ríbì kankan dojú tójú torchlight yẹn kọ́ ju kẹ́ ẹ tàn sí àpèrè Ṣọ̀ún lọ, kẹ́ máa fi yẹ̀yẹ́ àpèrè Ṣọ̀ún. Sọ wá pọ́n orúkọ yẹn gan lé, sọ pọ́n orúkọ tẹ́ ń jẹ́ yẹn gangan lé, Olúwa taná, sọ pọ́n lé. Ẹ ronú lọ bẹ̀ bàbá. Àmì rò pé ronú lọ bẹ̀. Èmi ti rò ó, mo ti rò ó gan. Olúwa taná, iná tí Olúwa tàn. Ìparí ọ̀rọ̀ yẹn tá a bá ní ká túmọ̀ rẹ̀, iná tí Olúwa tàn tí ò sí ẹnìkankan tó lè pa á, tí ò sí olúwa rẹ̀. Ẹ wo bọ́lá ṣe pọ́n orúkọ yẹn lé, bó ti pọ́n lé tó, ẹ wá wo ibi tẹ́ ẹ gbé náà ń kọ, ẹ wo ibi tẹ́ ẹ dájú ẹ̀ kọ, ẹ wo àwọn tẹ́ ẹ fi ń yẹ̀yẹ́. Ah, mo rí kísà lọ́wọ́ yín bàbá. Bàbá Olúwa taná. Mo rí kísà lọ́wọ́ yín o. Kódà mi tí orúkọ tó wúwo tó bá yẹn tó nítumọ̀ nínú ayé. Orúkọ tẹ́ jẹ́ pé ó dùn gbọ́ létí. Orúkọ tẹ́ ẹ so, tẹ́tẹ́ tó ń so orúkọ Ọlọ́run ọba mọ́. Olúwa taná. Ó wá jẹ́ pé orúkọ yẹn gangan ilẹ̀ fi dojúkọ àpèrè. Lẹ́ fi ń yẹ̀yẹ́ àpèrè. Àní bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Olúwa taná, bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Àní bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Olúwa taná, bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Èèyàn ò ní ṣerú èyí kó máa má rérè. Àní èèyàn ò ní ṣerú èyí iṣẹ́ kó máa má rérè o. Bó ti ń ṣe náà ni ó sì máa ṣe lọ. Bẹ́ẹ̀ tí ń ṣe òun lọ gẹ́lẹ́ ni kẹ́ máa ṣe o. Bẹ́ẹ̀ tí ń ṣe lọ gẹ́lẹ́ yẹn ò ní kẹ́ máa ṣe, má change wà. Ẹ máa gbẹ̀san ẹ̀. Ẹ máa gbẹ̀san rẹ̀. Gbogbo àwọn èèyàn rere, èèyàn gidi tẹ́mi mọ̀ tí wọ́n ń kéwì. Àwọn lọ́balọ́ba, àwọn èèyàn ńláńlá wọ́n fi ń kì í. Ṣebí bàbá wa kan ń bẹ tí wọ́n ń pè ní bàbá wa Jóbíewé. Àwọn ó kí ọba, wọn ó kí gọ́vnà, wọn ó kí àwọn ìjòyè. Ẹ wo iye mọ́tò tí wọ́n ti fún bàbá yẹn, wo ilé tí wọ́n ti kọ́ fún bàbá. So ọba lẹ́yìn fi tiyín bú, àpèrè Ṣọ̀ún lẹ́yìn fi tiyín bú, lẹ̀ fi ń kọrin òwe mọ́. Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ lára yín bàbá? Bàbá Olúwa taná, ẹ̀kọ́ rere wo lèyẹn fẹ́ rí kọ́ lára yín? Kájẹ̀ ni mo fẹ́ kọ́ ewì nísìnyìí. Bẹ́ẹ̀ sì jẹ́sítà yẹn sìn kí ni mo fẹ́ kọ́ ewì lọ́dọ̀ yín. Ṣé èyí tẹ́ máa kọ́ mi sì ni pé bẹ́ẹ̀ sì máa pòwe mọ́ àpèrè Ṣọ̀ún. So ẹni tí bá wá ń bú ẹni tó mú ọmọ ẹni tí ń lù ń lùkulù láì ṣẹ̀ta ní ń lù yẹn, bàbá ní ń lù, òwe ló ń pamọ́ bàbá. Abẹ́ni tó má jẹ́ èèyàn tó gbangba-kúgbà lójú alájá, ta ní ń lù yẹn, òwe ni. Ẹ fẹ́ lanu kẹ́ ẹ porúkọ ọba gangan lẹ́ fi ń bú àwọn ìjòyè.
Ọ̀nà tẹ́ mọ̀ yìí dá bàbá Olúwatana, ọ̀nà tẹ́ mọ̀ iná yẹn ọ̀pẹ dáadáa. Ọ̀nà tẹ́ mọ̀ yẹn dáa. Ìfà gbogbo ìgbà tí máa ń gbọ́ tẹ́ ń porúkọ yín báyìí, wàláhì tàláhì, bí ká máa bu yín ni. Gbogbo ìgbà tí máa ń gbọ́ tẹ́ máa ń sọ̀rọ̀ yín báyìí, bí èébú bí èébú, bí ká máa sọ yín pé sí bàbá yìí ọ̀wá gbọ́n ni, sí bàbá yìí ọ̀wá ṣe làákàyè ni. Mi wọ́n bẹ́ẹ̀ ṣe dàgbà tó nínú ayé òbọ̀ ẹni tí máa ń kéwì, gbogbo àwọn tí ń kéwì, tí máa ń kéwì gidi, tí wọ́n ń kéwì gbajúmọ̀, àwọn ọba ní máa fi ń kì í, àwọn ìjòyè ní máa fi ń kì í, àwọn president ìlú ní máa fi ń kì í, àwọn governors, àwọn senators, àwọn tó máa fi ń kì nìyẹn, àwọn èèyàn ńláńlá ńláńlá, àwọn olówó ńláńlá láàrin ìlú, láwọn olówó gidi, àwọn olówó rere, yàtọ̀ fáwọn tí ń nànà kú náà náà pa, àwọn tí ń gbé ohun rere ṣe láàrin ìlú, àwọn èèyàn ńláńlá kàbìtìkàbìtì lọ́kùnrin lóbìnrin, òní wọ́n fi ń kì í. So ewì tí yín ń sẹ́ yìí, àpèrè sọ̀hún òní ẹlẹ́yìn fi ilẹ̀ dojú ẹ̀kọ́ ilẹ̀ fi ń yẹ̀yẹ́. Ẹ̀kọ́ wo ni a fẹ́ rí kọ́ lára yín báyìí bàbá? Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ báyìí o? Ẹ̀kọ́ wo la fẹ́ rí kọ́ wájú Ọlọ́run ọba àtẹnìyàn, bàbá Olúwataná? Ẹ̀kọ́ rere wo nírú mi fẹ́ rí kọ́ látara yín? Ẹ̀kọ́ rere mo fẹ́ rí kọ́? Bílí yọba wí wọn aléwì tẹ̀ ń ké ti yín o, ọba lẹ̀ fi ń bú. Bílí yọba wí wọn aláwọn ìjòyè lẹ̀ fi ń pọ̀ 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 wé mọ́. Ibo la fẹ́ gbúrú eléyìí sí? Àwọn tó dẹ̀ ń sọ yìí kì í ṣe pé wọ́n ń parọ́ mọ́ yín, because wọ́n fi ń ṣe fọ́nrán jáde ni. Tó yẹ kí wọ́n máa ń parọ́ mọ́ yín ni, ó yẹ kẹ́yìn náà ti jáde, kẹ́ ti debunk ẹ̀ pé ibo mo ti ta pàwé mọ́ àwọn ìjòyè, ibo mo ti pòwe mọ́ ọba yẹn. Títí ẹ̀ ń pòwe mọ́ àwọn ìjòyè, sọba náà kọ́ ni ń pòwe mọ́, ọba ní ń pòwe mọ́. Bóyá tó ń bẹ̀rù díẹ̀ ni, bóyá bẹ̀rù títí tó wà lẹ́lẹ́mìí rẹ̀ pé orúkọ ọba yẹn tóbi lẹ́nu, àpèrè sọ̀ ń tóbi lẹ́nu. Bóyá tí wọ́n ń bú àwọn ìjòyè gẹ́gẹ́, sápèrè sọ̀ ń kọ́ ní ń bú. Bàbá ẹ jáwọ́ ń bi rédèrèdè fa, ẹ jáwọ́ ń bi yánmọ̀yánmọ́ o, ẹ jáwọ́ ń bi rédèrèdè o, ẹ jáwọ́ níbi rédèrèdè, ẹ jáwọ́ ń bi yánmọ̀yánmọ́ o. Kódà bí mo ṣe ń wò yín yìí, àfi kẹ́ ẹ ṣe fídíò bíi mẹ́rin márùn-ún, kẹ́ ẹ ṣe léra wọn, kẹ́ fi yìn àpèrè sọ̀hún, kẹ́ fi praise àpèrè sọ̀hún gangan. Ah, odidi ọba àlú, mo rí yánmọ̀yánmọ́ lórí bàbá Olúwataná, lọ́wọ́ bàbá Olúwataná, yánmọ̀yánmọ́ rédèrèdè. Ewì tí yín tẹ́ pé gbogbo àwọn eléwì tẹ́mi mọ̀, bàbá Ajóbíewé, ah, Ọlọ́run, bí bàbá bá ń bẹ láyé, kọ́lọ́run kó fún wọn lẹ́mìí gígùn àtàláfíà, kọ́lọ́run ọba kó fún wọn ní ẹ̀mí gígùn àtàláfíà. Ẹ wo bàbá yìí kéwì dé, wọ́n kéwì fún governor, governor fún wọn mọ́tò, wọ́n kéwì fún bàbá, fún wọn mọ́tò, wọ́n kọ́lé fún bàbá, wọ́n ń ṣe ohun rere rere fún bàbá. Ọba lẹ́yìn wá ń fi ewì tí yín bú, àpèrè sọ̀n lẹ́yìn ń pa òwe tí yín mọ́. Bàbá, ẹ tọ ẹ̀yin náà, ẹ tọrọ kẹ́ ẹ débi tó ga gan ba, ẹ gbàdúrà kẹ́ ẹ débi tó ga gan ba. Ah, ó ti yé mi. Ok, wọ́n lẹ́yìn Yunusa lẹ wà. Mo ẹ̀sẹ̀ rántí ń sin ni. Ok, ẹ̀yin náà ń pè lólúwa taná tẹ́lẹ̀yìn lẹ wà, ẹ̀yìn Yunusa lẹ wà, Yunusa Ọ̀jágbó, wọ́n lẹ́yìn rẹ̀ lẹ wà, fóun lẹ́ ń kéwì fún. Ajẹ́pẹ́ yìí náà ń ṣiṣẹ́ owó nù. La ilaha illallah Rasulullah alaihi wasallam. Ẹni táwọn èèyàn ń pè pé kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́, tí ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé kì í sojú lówó ọmọ bíbí ilé ayé lára, táwọn kan tó ń sọ débi wípé a ní kì í sọ ọmọ Ògbómọ̀ṣọ́ sẹ́ẹ̀. So ilẹ̀ yìí wá ń gba kọ́ńtíráàtì lọ́dọ̀ rẹ̀ tẹ́yìn fi ń dojúkọ àpèrè sọ̀hún sọ wá dà báyìí bàbá. Mo sì ń sẹ̀ sí ń gbọ́ wọn lọ́mọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ nìyí, wọ́n lọ́mọ bíbí ìlú Ògbómọ̀ṣọ́ gangan nìyí tí ò lábùlà. Bí mo ṣe ń gbọ́ ni o, mi ò rárí dájú rẹ̀, mi ì mọ̀ yín dénú ilé, mi tí ì wo fídíò yín gan rí bọ̀. Bí mo ṣe ń gbọ́ àwọn kàrìnkàrìn tó ń sọ̀rọ̀ yín pé ọ̀rọ̀ yìí ti tayọ pé kẹ́ má lè reply, ó ti tayọ. Mo ti ń gbọ́ tẹ̀ márùn tẹ̀ mẹ́fà tí wọ́n dẹ̀ ń sọ, tí wọ́n serious lórí ọ̀rọ̀ yín, pé ń pòwe máwọn ìjòyè, pé ń pè àwọn ìjòyè ní dàdàngínní. Ẹnu yín mọ̀ gbà á. Mo rí yánmọ̀yánmọ́ lọ́dọ̀ Olúwa taná. Wọ́n lè ń pa àwọn ìjòyè sọ̀hún, ìjòyè gbogbo Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ lápapọ̀, wọ́n lè ń pè wọ́n ní dàdàngínní. Tá a bá wá gbé ìyẹ̀wò ń sìn yìí, Àwọn ìjòyè tí ń control ìlú, tí ń control ẹ̀yin gangan, tí ń control ẹni tí ẹ wà lábẹ́ rẹ̀ yẹn, Yínúsà, àwọn lẹ́yìn wá ń pè ní dàdàngínní. Táwa ní dàdàngínní nínú ẹ̀ méjèèjì? Nínú ẹ̀ méjèèjì, ta ni dàdàngínní? Ṣé ẹ̀yin tẹ́ ń bú fọgbọ́n bú ọba, tẹ́ ń bú àwọn ìjòyè yìí, tẹ́ ń gbé Ògbómọ̀ṣọ́ wálẹ̀ láti lọ́mọ Ògbómọ̀ṣọ́ nìyí, tẹ́ wá tẹ̀lé ẹni tí wọ́n sọ wípé kì í sọmọ Ògbómọ̀ṣọ́, kì í sojúlówó ọmọ bíbí ilé Ayílára gangan? Táwa ní dàdàngínní nínú ẹ̀ méjèèjì? Ẹ dákun, mo tó fẹ́ ká gbọ́rọ̀ yẹn díẹ̀ because ẹ jẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu bàbá wa ẹni lẹ́ni yẹn ní àpọ́nlé, bàbá wa táyé ń yẹ táyé ọ̀dẹ̀ mọ̀ ẹ̀yẹ wọn lọ, bàbá wa Arọ̀sọ́fì. Ẹ mo fẹ́ ká gbọ́rọ̀ lẹ́nu wọn, ká tún gbọ́n tí ń lọ nípa rẹ̀.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin Arrahmanir Rahim Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladhina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin. Amin. Quick message. Àbí kí ni quick clarification lórí ọ̀rọ̀ àwọn bàbá wa, àwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀. So bàtà ṣe live ní òní tí a sọ̀rọ̀ nípa program tí wọ́n ṣe pẹ̀lú ìkùnà láti ṣe àwọn ojúṣe kọ̀ọ̀kan àwa tí à ń jẹ́ ojúlówó ọmọ ọkọ̀ Ògbómọ̀ṣọ́. But àwọn èèyàn wá ń challenge wa pé bóyá a fẹ́ takù wọn. No, àwa láti takù ẹnì kankan. Àwọn bàbá yẹn, bàbá wa ni wọ́n jẹ́. Ògbómọ̀ṣọ́ parapọ̀ entirely, they have done a lot of good things in Ògbómọ̀ṣọ́. Wọ́n ní parks tó pọ̀ l'Ógbómọ̀ṣọ́ gan-an, so kò sẹ́ni kankan tó lè fọwọ́ rọ́ wọn sẹ́yìn. But nítorí pé wọ́n jẹ́ bàbá wa àbí bóyá wọ́n ní part l'Ógbómọ̀ṣọ́, ká má wà lè sọ àwọn facts tá a bá rí ní táwa dá ẹgbẹ́ kalẹ̀ fún, tá à ń pè ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́, láti face anybody tí ó bá fẹ́ mú àbùkù ẹnu àbùkù bá orí ìtẹ́ Ṣọ̀ún, láti kọ ìbàjẹ́ fún l'Ógbómọ̀ṣọ́ entirely, láti kún ìlọsíwájú Ògbómọ̀ṣọ́ dání. Tí a bá dẹ̀ rí àwọn bàbá wa, àwọn bàbá yìí tí wọ́n jẹ́ ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ yìí, tí wọ́n jẹ́ parapọ̀ yìí, iṣẹ́ tí wọ́n ń ṣe ò kéré nínú ìlú. Àwa ò ẹgbẹ́ tiwa tẹ́ ẹgbẹ́ tẹ́ ń wò yẹn tá à ń pè ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́ yẹn, a dá láti fi tackle anybody àbí láti counter anybody. No. Àwọn Ògbómọ̀ṣọ́ parapọ̀, they are our fathers, our mothers, àwọn tó ń wà ń bẹ̀, they are our elders. They know a lot of things about a lot of things more than us. So wọ́n dẹ̀ ní ipa tí wọ́n ti kó nínú ìlú púpọ̀. Oríṣiríṣi àwọn project tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ lásọ ni, àbí oríṣiríṣi àwọn ìgbìyànjú láti fi kún ìlú lọ́wọ́. Tí wọ́n tún wá rí wọn náà, wọ́n ń ṣe ìkún lọ́wọ́, wọ́n ń represent gbogbo tí ń jẹ́ ọmọ ìlú ni. Báwa náà ti ṣe ń represent gbogbo tí ń jẹ́ ọmọ ìlú tá a jẹ́ ìta ń pè ní ojúlówó ọmọ Ògbómọ̀ṣọ́. Tí èèyàn bá gbórúkọ yẹn, yóò mọ̀ rò bóyá àbí àwọn ẹgbẹ́ wo lélẹ́yìí ṣáfẹ́ tako. No, we are not here to tackle anybody or to láti fi igagbága pẹ̀lú anybody. No, àwa náà wá láti kún iṣẹ́ táwọn bàbá yẹn ń ṣe lọ́wọ́ ni. Ìyẹn àwọn tí wọ́n ta tó wá jẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀, tí wá lè wá jẹ́ ọ̀nà ọ̀tọ̀ ẹ get, tí wá lè jẹ́ ọ̀nà ọ̀tọ̀ la máa gbà ṣiṣẹ́ sẹ́rí get. Because báyẹn ń sọ̀rọ̀ yẹn, lómi ò tí mọ̀ pé we are serious about it, pé kéèyàn má bu, kéèyàn má rí àbá ọba Ghandi, kéèyàn má rí wọn fín, kéèyàn má rí ìtẹ́ Ògbómọ̀ṣọ́ kó má rí fín. Kò sí anybody láyé tó bá lè mú ẹnu àbùkù bá orí ìtẹ́ yẹn, torí pé orí ìtẹ́ yẹn kì í ṣe kábíyèsí tó wà ń bẹ̀ ni. Sọ pé àga yẹn ti wà ń bẹ̀, kì í ṣe bàbá wa Ghandi làkọ́kọ́ ọba tí ó jẹ, àwọn náà sì kọ́ ní ó jẹ́ ìgbẹ̀yìn ọba l'Ógbómọ̀ṣọ́. Kọ́lọ́n kó jẹ́ kí ẹ̀mí ọba Ghandi, ẹ̀mí wọn kó gùn dáadáa, kí wọ́n pẹ́, kí Ògbómọ̀ṣọ́ kó tún máa gbòòrò sí i. Àga yẹn gẹ́gẹ́ la fẹ́ kọ ìbàjẹ́ fún.
So definitely gbogbo yẹn wá wà lórí àga yẹn, òun náà ló ń represent àga yẹn lọ́wọ́lọ́wọ́. Orúkọ wọn náà sì ni ìlú ọmọ ń lò nílùú ń lò lọ́wọ́ pé ọba Ògbómọ̀ṣọ́ nìyẹn. Abdulhamid, thank you. Bàbá wa ọ̀rọ̀ kù tó pọ̀, thank you very much, sir. Ẹ program yìí ìfẹ́ kó pẹ́, bá mi share rẹ̀. Clarification ni torí láti tí mo ṣe àwọn èèyàn pé àbá àwọn fẹ́ máa takú. No, àwọn iṣẹ́ àbáyàn lè dáṣẹ́ wọn nu. No, iṣẹ́ wọn ò ṣe dànù. Iṣẹ́ wọn ò ṣe dànù, kò possible. Ah, ara o. Ẹni tí ọmọdé tó bá ní sẹ́rí tí àwọn èèyàn bá ń ṣiṣẹ́ bọ̀ torí Ògbómọ̀ṣọ́ parapọ̀, àbá wa láyé ni, àwa bá láyé ni. Ẹ wo àti ọdún tó ti ṣiṣẹ́ bọ̀ yẹn, àwa ò àdé, àwa ní afẹ́ takù wọn, àti ẹ̀ tó bẹ́ẹ̀ láti takù wọn. Kódà èròǹgbà láti dá ẹgbẹ́ yẹn lẹ̀ kò ń ṣe àti bá wọn fi gagbága náà. Tiwa ni pé àwa náà ń fẹ́ kún wọn lọ́wọ́ láti jẹ́ kí ìlú Ògbómọ̀ṣọ́ kó lọ sókè. Ṣùgbọ́n àwọn nǹkan tí wọ́n ṣe láṣìṣe tá a sọ fún wọn, we are still on it, torí a mọ̀ pé àwọn báyìí ọba náà ṣiṣẹ́ fún, ọba ni wọ́n kún lọ́wọ́, ìlú ni wọ́n kún lọ́wọ́, àwọn àtọba náà jọ ń ṣèlú. Ṣùgbọ́n ìmọ̀ gba àwọn tí wọ́n ń dásí pé wọ́n rí orí ìtẹ́yẹ fín láàyè láàrin wọn, wọn làwọn ò fọwọ́ sí. Wọn là sì gbà láti sọ fún wọn pé kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀. Á dẹ̀ sọ pé àkànní kò yẹ kí wọ́n ṣe bẹ́ẹ̀ pa were disappointed, torí pé à ń wò wọ́n láwòkọ́ṣe. Àwòkọ́ṣe ni wọ́n gbọ́dọ̀ jẹ́ fáwa tá à ń bọ̀ lẹ́yìn, torí gbogbo àwọn tó ń bá ń bẹ̀ pápátá àgbàlagbà ni wọ́n, àwọn bàbá bàbá wa tún ni wọ́n, kódà kún sáwọn bàbá wa, àwọn bàbá bàbá wa ni wọ́n. Àwòkọ́ṣe ni wọ́n gbọ́dọ̀ jẹ́ fún wa, ni wọ́n sì jẹ́ fún wa. So àní táwa dẹ̀ gbé lọ́wọ́ ni pé gbogbo ẹnikẹ́ni tó bá ti fẹ́ rí ìtẹ́yẹ̀ fín, a máa fèsì irú ẹni bẹ́ẹ̀. So nǹkan tó fà á nìyẹn tàbí jáde, torí gbígbà tí a gbọ́ tí Olúwatọ́nà jáde sórí prógrámù yẹn tó ń bú àwọn olóyè ààfin, tó ní àwọn olóyè kan dàdàngọ́ ní olóyè, táwa ò sì bẹ̀rù ẹnìkan láti kò sẹ́ni tá a lè fèsì nìkan tá a gbé lọ́wọ́ yìí. Tó bá ti fojú hàn pé ọ̀tá ni ẹ́, tẹ́ bá ní ẹ̀yìn ṣọ̀tá ọba, àwọn olóyè ọba tẹ́ ń fi ọ̀rọ̀ ránṣẹ́ sí talẹ̀ olóyè tẹ́ ń dákọ wípé àwọn olóyè dàdàngọ́ nìyẹn, olóyè represent ọba ni, indirectly ọba lẹ́ ń bá wí. Gbogbo ẹ bá ti ń bá ọba olóyè ọba wí, ọba ló ń bá tó pé àwọn ọba yẹn, àwọn olóyè yẹn ò dá ṣe ìlú, ọba ló yàn wọn lólóyè láti máa represent wọn láwọn ààyè kọ̀ọ̀kan. Ń máa ń pe ọba, kò ń ṣe everywhere ló bá lè lọ. Ọba ò ní àwọn ibi tó já sí pé yóò ràn yàn lọ ni. Àwọn tó dẹ̀ ràn lọ náà làwọn olóyè. Ẹ̀rí bí olóyè kan bá ń lọ síbi kan, wọ́n á gbé ọ̀pá àṣẹ ọba dání. Ṣé táwọn olóyè bá wà ń jòkó, èyí tó ló wá tán náà sọ ẹ́ sọ́n lè sọ bẹ́ẹ̀. Àwa tún wá expect pé bó ti wá sọ́hùn náà, ó yẹ káwọn bàbá wa kẹ́ ẹ sáré sọ̀nù lẹ́sẹ̀kẹsẹ̀ pé àgbà níta ní kò wá wí kàn àrùn oníyùn. So ẹ tún wá gbé èèyàn jásí pé ọba sọ fún wa wípé òun àti àwọn lè ní nǹkan ṣe, àwọn lè kírun lẹ́yìn ẹni yẹn mọ́. Ìmáàmù Habibullahi ìmáàmù ọba, ibi táwa ti rí ìmáàmù táwọn wí ẹ ìmáàmù yẹn tẹ́ gbé wá wọn, táwa ti rí a ti gbà pé àárín àwọn ọ̀tá ọba ni. Ṣé ìmáàmù táwọn ṣe nǹkan lùlù tí ò lè yọjú? So tẹ́nìkan bá wá ń lò á rí i pé àwọn tí wọ́n ń lò wọn ò bọ́ bá ṣe, torí ọba sọ pé lábájá yìí kì í kò fún ẹni yẹn sọ fún ọba wípé òun ń ṣolóyè ọba, àwọn ẹ̀ sì gbé lọ sí court, so wọn àdẹ̀ tí ìdájọ́ bọ lábẹ́ bẹ́ẹ̀ ni ọba dẹ̀ ti yan ìmáàmù tọ̀dọ̀ tiẹ̀ mí. So ìmáàmù tọ́dọ̀ bá yàn yẹn làwa gbà ní ìmáàmù tó tọba làwa ń ṣe lọ́jọ́kọjọ́. Ẹni tí ó bá bínú kó bínú, ọba jẹ́ kèfèrí, kódà kó wá jẹ́ pé ọba yẹn ẹlẹ́bọ tún wá ní bá kó ba Ọlọ́run sáà ní ìlú yàn Ọlọ́run fi síbẹ̀, torí Ọlọ́run ló ń fihàn sórí ipò, òun làwa tẹ̀lé. Àmọ́ Ọlọ́run tó wá ṣe ọba òun kì í ṣe ẹlẹ́bọ, kò ń ṣe mùṣírìkí, kò ń ṣe kèfèrí, ẹni Ọlọ́run ni wọ́n. Ẹni bá pe Kìrìsìtẹ́nì lẹ́lẹ́bọ, ó yẹ kí èèyàn yẹn gbé ní ẹ̀wò ni o. So ọba wa Ghandi, wọn kì í ṣe ẹlẹ́bọ, wọn kì í ṣọba fíríàwó náà, wọn kì í ṣọba kèfèrí. Àga tí wọ́n jókòó sí àga ńlá ni. So definitely Ẹni bá ti rí àga yẹn fín, àwa ṣe tán àti dojúkọ. Atúntún sọ, a ó gbógun tẹni yẹn, a ó gbógun ti ẹni tí ó bá da ojú kọ àga yẹn. Gbogbo èèyàn tó bá ọ̀rọ̀ sẹ́rí, àwọn ọ̀rọ̀ kan bẹ, ọ̀rọ̀ tí Olúwatánná rọra sọ yẹn wípé àwọn dàdàngọ́ ní olóyè Olúwatánná, mo tún sọ fún yín, ẹ ní tẹ́sí fáwa yìí, wàhálà àmọ̀ yẹn mọ̀ wá. Ẹ kàn mọ̀ pé mo dábàá ní mí ni bí tí mo délé ní àwọn bí àti ìdílé tí mo mọ bí tí mo mọ ẹ̀ mọ́. Tí wọ́n fẹ́ wá mọ báwa tí à ń jẹ́ àwọn ọkọ̀ olójú Olúmọ kò Ògbómọ̀ṣọ́ bá ti ṣe mọ, ẹ̀yin ẹ takù wá kẹ́ni tá à ń sọ yìí, ọ̀rọ̀ wa là ń sọ yìí. Bá ti wá ẹni bá ti ń ṣe ọ̀rọ̀ ìlú yìí tá à ń sọ pé kẹ́nìkan máa rógun mọ̀ṣọ́ fín, torí pé bí èèyàn bá ń sọ máa tí èèyàn bá yan máa lè tá bá ní kí ẹ má rọ̀ bá fín, gbogbo ìlú lọ́ba. Tá bá ń sọ pé àbẹ̀kẹ́ nìkan rí lógun mọ̀ṣọ́ fín, tá bá tún wá rí ẹnìkan tó tún dìde, á ti pé ẹnìyẹn kéèyàn lọ́wọ́ brain ẹ̀ wò nìyẹn tó tún dìde tó ń takù wá. Tí a bá tara rẹ ilé ẹni lọ́pọ̀ ànígà lọ́wọ́ mọ́. Àwọn tí wọ́n sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ gan-an, inú ń bí wọn nípa pé bá la ṣe máa rọ́bà wá fín, inú ń bí wọn. Àwọn èèyàn bàbá wa kan bẹ́ l'Àbújá ń gbàdàdà ọkọ wọn, wọn sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ṣùgbọ́n mi ò rí nǹkan tó ń lọ lórí ìlú tó mọ̀ sí. Àìmọye àwọn ọ̀gá ọlọ́pàá ńláńlá, mo fọlọ́mọba ṣẹlẹ́rìí, tí wọ́n sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, tí wọ́n dúró ń dúró pé ẹ má rọ̀bà lóyún fín. Àwọn tá a bá jẹ́ nǹkan máa wòran, a ò bí já ọba o, a tó já ọba gbé o, ìjà ìlú làwa ń gbé. Torí pé tí àwọn tó wà ń lù ú bá ní pé àwọn ò rí ìlú fín, àwọn tí ò sọmọ ìlú Ògbómọ̀ṣọ́ tí wọ́n rí Ògbómọ̀ṣọ́ fín kọ́. Mo wo ọ̀rọ̀ Mufti Ìwó, mo ṣe ń bọ́ lórí live wọn special, tí wọ́n sọ pé ẹnìkankan ò lè yọ ìmáàmù kìrò tẹ mọ́ ẹ náà, mọ́mọ́ ọjà gbó ẹ, ìmáàmù Tọ́lá, wọ́n lẹ́nìkan ò lè yọ mọ́mù Tọ́lá ń dákọ̀ wọn, ìmáàmù Tọ́lá, wọ́n lẹ́nìkankan ò lè yọ wọn, wọ́n ní kọ́dà rọ́bìtà ò lè yọ wọn, ọba ò lè yọ wọn, kò sẹ́ni kankan ó ní lẹ́jọ́gùn ò lè yọ wọn. Tẹ́ bá wá wo ọpọlọ, tẹ́ bá wo brain mufti wo, ẹ kí ẹ wò bí a ṣe mufti nǹkan kan tí máa ṣe wọn, ẹ kí ẹ wò wọn wò pé ṣé nǹkan tí máa ṣẹlẹ̀. Tí nǹkan bá ṣẹlẹ̀ ni ọ̀rọ̀ lu onílùú ò ní mú lára yín tó bá wọn. Àwọn àgbẹ̀ pé ṣé ìjà Ìsìlámù lẹ́wọ̀n ń gbè ní àbíjà ìmáàmù? Tó bá ní pé ìjà Ìsìlámù lẹ́ ń gbè, ẹ ti fail. Torí àwọn mùdírù tẹ̀ ń sọ náà, Ìsìlámù mùsùlùmí làwọn náà. So kí wàá ní tẹ́yìn bá mú fatiwa wá, tẹ́ bá ń ṣe fatiwa, tẹ́ bá mú àwọn, tẹ́ bá ń ṣe àwọn, tẹ́ bá mú àwọn àdélà kan wá fún wa pé ìdílé ilé, tẹ́ bá àwọn ẹ̀rí kan wá fún wa, àwọn mùdírù náà mú tiwọn náà wá in the name of Islam náà ni. Ẹ so ìmọ̀ wa dúró sí ìlú yín kẹ́ mọ́ fóun ránṣẹ́. Mufti, ẹ kọjá àyè yín o, ẹ ń kọjá àyè yín gidigidi gidigidigidi ni. Wàláhi tàláhi, Ògbómọ̀ṣọ́ òun ṣe ibi tí ẹ máa ń ti kò ń ṣe ibi tí ẹ máa ń rí fín. Tẹ́ bá jókòó síbẹ̀, tẹ́ bá ń rí Ògbómọ̀ṣọ́ fín, àwọn tí wọ́n ò tó yín, ṣé ẹ mọ kéwú ni àwọn àfáà ń lÓgbómọ̀ṣọ́ fà. Ṣùgbọ́n tí ọmọ kan, tí ọmọ àlè ò bá ti dàgbà, ẹ̀ ń fojú pé torí pé à ń wò yín ràn, ṣé àtó àwọn àfáà Ògbómọ̀ṣọ́ ò tó lu wọn yanjú? Òun lẹ́ẹ̀fi wọn wá fọ̀rọ̀ ránṣẹ́ sí wa. Ẹ máa ń fa ẹ bá wa tòlú wa, ìlú yín ṣe ti rí ìlú yín tó, ṣe rí ìlú yín tó? Ẹ wọ́n fi jẹ mufti Gbàgùdà bí mufti local government tẹ́ ẹ wà recognized. Ẹ wà jókòó nínú, ẹ jókòó nínú kí ló ń pè yín bẹ̀ yẹ, ẹ máa jókòó nínú fọ́fíìsì yín bẹ̀, ẹ máa fohùn ránṣẹ́. Ẹ jọ tó bá yọ Ìmáàmù Tọ́lá, kí lẹ fẹ́ ṣe mufti? Wọn ò bí yín dà wà láì lè ṣe anything. Ìmáàmù Tọ́lá àìmáàmù mufti tán bá yọ Ìmáàmù Tọ́lá, mo fi Muhammad búra, kò sí kankan tá lè ṣe tẹ́ bá tẹ́ ló kù. Tí ilé ẹjọ́ bá yọ Ìmáàmù Tọ́lá, tó bá ní Ìmáàmù Tọ́lá, gbogbo ẹjọ́ tó lọ kóòtù yẹn kò lè wìn ní ẹ̀ tó bẹ́ẹ̀. Kí lẹ fẹ́ ṣe?
Ìlú yín gẹ́sẹ̀ ní kápá lórí ìlú yín lásán. Ṣé kìí ṣe pé ọba ìlú ní control yín ni? Ṣé kìí ṣe ọba ìlú yín ní control yín? Ṣé ẹ̀yin gan tẹ́ ẹ̀ sọ pé ẹ̀ ń ṣe tẹ́ ẹ̀ jẹ́ àfa lu yín, ṣé ìjẹ́ àfa yín ká lu yín gan? Mo kàn wo fídíò kan rẹ́rìn pé kí ló ń ṣàfà yìí. Àwọn èèyàn ń wò yín gan, mufti ẹ̀ bá mọ̀ ni o. Wọ́n kálukú ń wo ibi tẹ́ ẹ fẹ́, wọ́n ń wo pé ọ̀nà tí ẹ fẹ́ gbà sọ àwọn ọ̀rọ̀ kan bẹ́ tán fẹ́ kẹ́ ẹ sọ. Wàláhì àṣìṣe kárí àyàn bàjẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Mo dẹ̀ sọ fún yín, tẹ́ ẹ bá jáwọ́ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, mufti, tẹ́ ẹ bá jáwọ́ nípa ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, kẹ́ ẹ filẹ̀ fáwọn àfa àbẹ̀ ọba Ògbómọ̀ṣọ́ òun sẹ́ńtì yẹn rí fín tẹ́ ẹ sọ pé ọba ò tó bẹ́ẹ̀ tí ó yọ. Wàláhì tí ọba bá yọ ìmáàmù, ọba lè yọ ìmáàmù, mo fi Muhammad búra. Tọ́ba bá wá yọ ìmáàmù mú tí babaláku dáadáa yín fẹ́ dà, mufti wò, tọ́ba bá yọ ìmáàmù tó yọ ìmáàmù Tọ́láhà, nígbà tí ọba àlú yín yọ ìmáàmù kan, kílẹ̀ rí ṣe sí? Ọba àlú yín tó yọ ìmáàmù kan lù yín, kílẹ̀ rí ṣe sí? Níjọ́ tó ọba àlú yín kílèmù wípé mọ́ṣáláṣí bàbá àwọn ló ní, àfáàjọba ti gbà kó kóra ẹ̀ lọ, kílẹ̀ rí ṣe sí? Ẹ ń sọ fún wa pé bí a tó ọba Ghandi jẹ́ Kìrìsìtẹ́nì, kó bá kó kún Kìrìsìtẹ́nì kó jẹ́ nǹkan míì, àwọn ni wọ́n sì láṣẹ lórí everybody nínú ìlú yìí. What are you saying? Kí lẹ̀ ń sọ? Kí lẹ̀ ń bá wa sọ? Ẹ máa bọ́ sórí bíbá rí ẹ bí ọ̀rọ̀ tẹ bá sọ, ṣé kẹ́ẹ̀kan máa ń wí wòròwòrò yẹn, gbogbo yẹn ló máa sọ fún yín pé gbogbo yẹn ló fọ́ fún yín ni. Nínú àwọn tí ò tiẹ̀ fọ́ fún yín ní gbogbo nǹkan, èmi number one ni mí. Àwọn ìbínú àwọn àfa o, ṣùgbọ́n àfa tí ò bá ti mọ wọn rẹ̀, tí ó sì lè sọ ẹnu, tí ó sì mọ ọ̀rọ̀ dá sí, ó ti sọ àgbàdo ọmọdé ni o, ó dẹ̀ máa da láwàdà díẹ̀. Even mo kọ́kàn ọ̀rọ̀ yẹn mi tiẹ̀ plan pé fẹ́ sọ̀rọ̀ mú tiẹ̀ lé ni. Mo fẹ́ ṣe dídì ṣé kí n gbé picture yín sí ni. Kò ní tẹ́ ṣe. Mo máa ń sọ fún yín. Nǹkan ẹyọ kan tẹ́ lè ṣe fún mi láyé yìí tí ó dùn mí ní kó pa mí. Tó o bá ti lè rí, tó o bá ṣáà ti pa wá lórí tá à ń sọ yìí. Nítorí dùn àwọn ti ẹni tí kẹ́ pa wá gan. Àwọn ò fẹ́ kú sérí irọ́, a fẹ́ kú sérí àwọn àbòsí tẹ̀ ń ṣe lórí Islam yẹn. Ẹ sì ń fi self interest ń ba Islam, ó kọ́ Islam jẹ́. Àwọn èèyàn wá ń wo Islam bí ẹ̀sìn alákatakítí. Tẹ́ bá wo abẹ́ comment section, ẹ wàá rí ẹwọ̀ wọn alákatakítí yìí ẹ̀sìn, ẹ máa rí wọn. Bẹ́ẹ̀ sì ni self interest yín ni. Gbogbo ẹ Kìrìsìtẹ́nì tẹ́ bá wà lórí, tẹ́ jẹ́ àwọn fans wa, tẹ́ wà lórí social media, tẹ́ ń wò wá, gbogbo táwọn mufti ń ṣe, mufti Ìlọrin Ìwó ń ṣe yẹn, mufti Ìwó yẹn, àbáyẹ tí wọ́n báyẹn tó ń kúrun gbọ̀n hánú báyìí, kò ń ṣe ọ̀rọ̀ Islam náà ń ṣe o. Wọ́n ń ṣe ọ̀rọ̀ gbèsè ayé ara wọn ni o. Islam ò rán wọn o. Islam gan ò rán wọn láti máa dá sọ̀rọ̀ ní ìlú onílùú. Ṣé ń gbọ́ mi? Kò rán wọn láti dá sọ̀rọ̀ ìlú onílùú, kò rán wọn. So ìtẹ́ wọ́n ń ṣe yẹn fúnra wọn yẹn, Ọlọ́run tẹ̀ tí wá ṣe. Mo gbọ́ ọ̀rọ̀ kan nísìn, wọ́n ṣe meeting kan nìbàdàn níjẹta. Ní tí wọ́n gbé jáde ni pé gbogbo èèyàn tó bá jáde láti bú ẹ̀sìn ẹlẹ́sìn, wọ́n ní kí wọ́n gbé ẹ̀wọ̀n ní òsì máa lò gbèsè ayé ẹ̀ lọ. Wọ́n sọ bẹ́ẹ̀. Bí wàá lè mú ṣẹ̀ṣẹ̀ kan bú mùsùlùmí, ẹ̀wọ̀n yá. Tó bá lè mùsùlùmí bó níṣẹ̀ṣe, ẹ̀wọ̀n ti yá. Tó bá lè mú Kìrìsìtẹ́nì bú mùsùlùmí, ẹ̀wọ̀n yá. Tó bá wá lè mú mùsùlùmí náà bú Kìrìsìtẹ́nì, ẹ̀wọ̀n ti yá. Ẹ̀wọ̀n ti mo like, I love that, mo like law yẹn gan. So àwa àti mufti àjọ ní kínní Ògbómọ̀ṣọ́ ẹ fílẹ̀. Mo tún sọ fún yín, mo sọ fún yín mufti, ẹ dá ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́, ẹ má dá sí. Kẹ́ ẹ máa fohùn ránṣẹ́ sí wa, kẹ́ ẹ máa pàṣẹ fún wa bí tẹ́ jókòó sínú ilé yín o. Ntọ́kàn ọ̀dùnmọ́ mi náà ni pé gbogbo àṣẹ yín lórí fóònù ni. Tó bá bí tẹ́ bá tó bẹ́ẹ̀, tẹ́ tó bẹ́ẹ̀ tí ń pẹ́ra yín, ẹ máa bọ̀ wá Ògbómọ̀ṣọ́, kẹ́ máa sọ tẹ́ ń sùn, kẹ́ máa wí pé ẹnìkan kan ò lè ṣe kinní kan. Ẹ rí i pé ìjọ wọn ni wọ́n ó jáwé pé ẹ ti trespass fún yín, ẹ pé trespass. Kí ló dé?
Tẹ́fẹ́ sọ ayé di pé ẹnìkan sábà máa wò yín ràn ni. Báwọn kan ti ń gbọ́ tí làwọn kan náà ń gbọ́ ti wà. Táwọn bá wa sọ̀rọ̀, àwọn tí ń gbọ́ ti wà wọn ò ní understand. Àwọn tí ń gbọ́ ti yín yẹn tó ń bá máa ká máa mú ọ̀rọ̀ yín, ká máa bá yín yẹ bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ báyìí. Wọ́n wò bóyá bí Islam ló rán yín ni. Islam ò dẹ̀ rán yín iṣẹ́. You are only doing what you like and what you want. Any target. Ṣé mùdírù kí n sàfà àbí inú já àfà ẹ̀yà tí mùdírù mọ́kàsí ń bẹnu ẹgbẹ́ ni ẹ̀jẹ̀ kọ́lá kó lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọ́lá ẹ̀ sẹ́gbẹ́. Àga tí mùdírù jókòó sí wọn ju bí tẹ́ ó ju yín lọ, ju bí tẹ́ wà lọ. Mo ń wo program kan, mo ń wo fídíò kan nígbà tí bàbá ọba ìmáàmù Ìbàdàn tàná, ìmáàmù Ọ̀yọ́ tàná, pẹ̀lú ìmáàmù Ògbómọ̀ṣọ́ tàná, wọ́n lọ bá bàbá wa ọba Jímọ̀, ọlọ́run bá wa kẹ́ wọn, wọ́n lọ sí ara wọn lé. Fídíò yẹn bá lórí fóònù mi, bá rí fẹ́ rí fídíò yẹn o, níbi tí bàbá mufti gbogbo Ọ̀yọ́ State tẹ̀ ní, àwọn ni wọ́n ń ṣe introduction fún bàbá kábíyèsí Ajagungbadé. Lẹ́tùn gbogbo mufti yẹn ti pẹ́, àwọn ọmọ ọkọ ni wọ́n ti ń darí rẹ̀ bọ̀ ti pẹ́. Kìí dàbí àwọn tó kàn sẹ́ jáwọ́ ìtàn fẹ́ bá gbogbo ẹ̀jẹ̀ yìí táwọn mọ̀dí ọ̀rọ̀ yìí. Tọ́ mùdírù wọn sọ wípé àwọn bá ìmáàmù Ìbàdàn wa, ìmáàmù wa ní ara o, mùdírù rárá, àga tẹ́ ẹ wà yẹn kì í tẹ̀lé yẹn jáde, èèyàn máa ń tẹ̀lé àga yẹn jáde ni, torí ipò tí ń jáde, bí bàálà ọba ṣe kí bí bàṣẹ ọba ṣe kí ni bàlá fẹ́ la ààyè mọ́kàsì àṣìlẹ̀ ulum, ibi tí wọ́n ti ń ìpele tí wọ́n ti ń ìpele mímọ̀ ni. Asìlù mímọ̀ ni. Ṣẹwà ẹ̀kọ́jọ́ mẹ́ta. Mo ń ṣe live lọ́wọ́. So ìpele mímọ̀ ni ọ̀dọ̀ mùdírù. Àwọn sọ fún wa wípé àwọn ń bá mùdírù jáde, ó di ìmáàmù Ìbàdàn nìyẹn o, àwọn ń bá mùdírù jáde nìyẹn. So tẹ́yìn kan bá kése mùdírù tèmi là ń sọ o, bàbá mufti, bàbá mùdírù Markaz Shabibullah àbí sọ lọ́wọ́ra. So ẹ̀yin kan tẹ̀lé nísìnyí lẹ́wọ̀n á jáde lẹ́wọ̀n á mo ìmáàmù Tọ́lé Adam sọ̀rọ̀ kan wípé táwọn bá wúra wà ní, táwọn bá wà lè kí ń bà, àwọn lè dọ̀bálẹ̀ fún, àwọn lè kúnlẹ̀ fún ìmáàmù, àwọn lè kí wọn báwọn ti kí wọn ẹ̀ tẹ̀. Ara o, mùdírù kọjá bẹ́ẹ̀ o, àtẹ̀yìn àti ráwà ní yín tẹ́ bá wé. Àwọn tí wọ́n jù lọ ní wàrà wà ní wọ́n sọ báwọn pé àwọn mùdírù iṣẹ́ ẹni tí èèyàn no now orúkọ yẹn kò wú létí yín ni. Mùdírù pọ̀ o, pọ̀ kì í ṣe bí mùdírù Markaz. Ah, no, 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 no. Mùdírù tí yẹ mùdírù ni mùdírù Markaz. Bàtà tí ń bẹ lẹ́sẹ̀ wọn tó bá bọ́ lẹ́ta ló lè wọ̀ ní gbogbo yín, ní gbogbo wa yìí, àwa àti ẹ̀tún kọ́ ní gbogbo yín, gbogbo yín. Kẹ́yìn kan máa kọ̀m̀pì ara yín pẹ̀lú mùdírù láti bo síbo. So irú èèyàn báwọn náà ni mùdírù máa sọ̀rọ̀ ní mufti ìwọ náà máa sọ̀rọ̀. Wàláhì ibi tí mùdírù bá ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ẹ̀sìn, kí mufti ìwọ dákẹ́ ni. Mufti ìwọ àbí kẹ́ dákẹ́, kẹ́ dákẹ́, kí lẹ́ mọ̀ níjò lẹ ti ilé kéwúdé gan táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní gbọ́ yín. Ẹ mọjọ́ mùdírù ti ń wakọ̀ Ìsìláàmù bọ̀ nílẹ̀ Yorùbá yìí. Ṣe é mọ iye tí mùdírù ti dá sínú ọ̀rọ̀ ẹ̀sìn? Tẹ́ bá sọ̀rọ̀ mẹ́fà lórí social media mufti márùn-ún àwọn èèyàn dànù bẹ́ẹ̀, wọ́n máa ń dà àwọn èèyàn ṣe é báwọn wá sí ọ̀rọ̀ yóò kí n tànà kò bá sílùú tá à ń lò yìí kò bá mú. Ẹ báwọn èèyàn máa ń gbọ́ yín ni, dèdè àwọn tí ń gbọ́ yín náà bóyá àwọn fámìlì yín ni mufti wò. So ẹ̀ẹ́dá ń fohùn ránṣẹ́ wọn tí àwọn rọ́bìtà bá gbé jáde gbogbo èsì wọn wípé ìmáàmù wọn wà guilty láti yọ wọn ò bíra mufti tẹ̀sìn kankan. Tẹ́ ẹ bá pé wà ní pé lọ, ẹ lọ kó àwọn tó bá fẹ́ kó wá, tẹ́ ẹ bá fẹ́ tí ìwọ wá jagun lógun mọ́ṣọ́ wàhálà ẹ̀ tẹ̀. Wàláhì tàláhì ẹ̀ tẹ̀, ẹ̀ tẹ̀. Ní tí wọ́n dùn mí òun nínú àwọn tó máa ń kọ́mẹ̀ntì yẹn ni pé sẹ́rí ẹni tó bá wà lórí live tá a jọ ṣe program, tí a bá ń sọ àwọn ọ̀rọ̀ láti fi tó nǹkan ṣe, tẹ́ ẹ bá rí ẹnìkan tó kọ́mẹ̀ntì tó takò tá à ń sọ, ẹ kẹsàn-án pọ́ńtọ̀ wọn ò ní làákàyè ni. Torí tá à ń sọ nísìnyí sọkùsọ wo ni mẹ́mbẹ́.
Àná Muhammad ló wí bẹ́ẹ̀, hubbul watani minal iman, ká nífẹ̀ẹ́ ìlú wa inú gbàgbọ́ ni. Ṣé ká jáde ká máa búlù wa lẹ́ ń fẹ́ bẹ́ẹ̀ bá ya wèrè? Ẹ́n? Sheikh Talia Yunus Olùṣínà Ìlara kò ṣe yọ inshallah. Àwa kọ́ láyọ̀ wọn. Tíbi tí wọ́n sẹ́rẹ̀ nìkan kí nìkan lè mọ̀ ibi tí wọ́n wà ẹ̀ ẹ̀jẹ̀ ńlá fact kan yẹn wa in tasha'una illa an yasha Allahu rabbul alamin. Èèyàn kan ò lè yọ ẹnìkan. Àmọ́ jẹ́ sọ fún yín, ẹni tí èèyàn bá ti yọ Ọlọ́run ló yọ. Ẹ gbọ́, tó bá lè mú àwọn èèyàn yọ èèyàn bí jìgá báyìí, Ọlọ́run ló yọ o. Ṣẹ́gbọ́, ẹ jẹ́ àfi pé nìkan kan ò lè yọ, ṣùgbọ́n àfi tí jásí pé ààyè tí Ìmáàmù Tọ́lé á wà hàn tí ò bá fi èrú débẹ̀ nìkan ló kù. Ọlọ́run àpọ́lọ́ máa ń ní sùúrù gan, Ọlọ́run ò ní yọ. Ẹ sàmí, ẹ̀yin tẹ́ jẹ́ ti Ìmáàmù Tọ́lé afẹ́kẹ́ sàmí, tó bá jásí pé lóòótọ́ ààyè yẹn wọn ò fẹ́rú débẹ̀, tó bá tọ́ sí wọn, Ọlọ́run ò ní yọ wọn. Ṣùgbọ́n tó bá pa ààyè èrú ni tí wọ́n fẹ́ èrú débẹ̀ tí ó sì tọ́ sí Ìmáàmù Tọ́lé, wàhálà yọ ọjà wọn yọ, Ọlọ́run yọ bí jìgá ni. Òun la fi sọ fún wọn pé ó yé àwọn, ó yé ọmọ tó sunkún, ó yẹ tí ń rẹ̀. Ẹ gbọ́, ó yé ọmọ tó ń ké, ó yé ìyá tó sì ń rẹ̀, pé ẹnìkan ò lè yọ ẹnìkan. Ṣé Ọlọ́run ìgbà tọ́lọ́run fẹ́ fi wọ́n síbẹ̀, sáwọn èèyàn kan lọ́lọ́run lò ní? Àbọ́lọ́run ló wá wúrẹ́ wà ní fún wọn fúnra rẹ̀. Sàǹpá tọ́lọ́run lò náà lọ́lọ́run lè wọ́n fẹ́ yọ wọn, àwọn náà lọ́lọ́run máa lò tí yóò fi yọ wọn dànù ni. Kí n dá ìmọ̀ nìyẹn. Ọlọ́run ọba ó máa ń gba owó èèyàn ṣiṣẹ́ ni. Bọ́lọ́run ti lò wọ́n tí wọ́n ń wéhun, tí nǹkan kan rú wọn lójú ńgbà yẹn tó ń wéhun náà ni Ọlọ́run tó bá ṣetán tí ó yọ wọn, àwọn èèyàn náà ni ó lò tí ó fi yọ wọn. So Ọlọ́run kò ṣamọ̀nà wa. Ẹ pé mẹ́sẹ̀gì mẹ́ta ni mo pass. Àkọ́kọ́, àwọn bàbá wa tí wọ́n jẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀, etí ń jẹ́ ojúlówó Ògbómọ̀ṣọ́, we are not here to tackle you people. Àwa láti tackle yín àbí láti daṣẹ́ yín nù. A wá láti jọ ṣiṣẹ́ pọ̀ láti support ìlú Ògbómọ̀ṣọ́ kó má bàa dàrú. Àmọ́ gbogbo ohun tó bá lè mú àbùkù bá orí ìtẹ́ yẹn, àwọn ìbá wa ẹ má ṣe, tẹ́ bá ṣe á challenge yín sà. A lè kéré sí yín, ṣùgbọ́n à ní gbà kẹ́nìkankan kó mú ẹnu àbùkù bá orí ìtẹ́ yẹn. Ẹ lè wo pé bóyá àbí ń gbò la àwọ̀ ta là wa, mo máa rí bẹ́ẹ̀ ń gbà mí. Àmọ́ àwa láti wá daṣẹ́ yín nù àbí láti wá yín fi gbàgàgbà nù bàbá wa lẹ́jẹ́. Iṣẹ́ yín l'Ógbómọ̀ṣọ́ kò dẹ̀ ṣe dànù. Ẹni bá lóun mọ Ògbómọ̀ṣọ́ parapọ̀, àrà àbòsí nìyẹn. Wàláhì àdàgbàdúrà fún yín, Ọlọ́run kò kún yín lọ́wọ́, kó má da ìjókòó náà rú. Ògbómọ̀ṣọ́ ọlọ́mọdé ó bàjẹ́, ọlọ́mọdé ó dàrú. Gbọ́n tẹ́ ń jẹ́ Ògbómọ̀ṣọ́ parapọ̀ yẹn, wọ́n bàbá wa náà ni wọ́n. Ọlọ́run máa ń di ẹ̀ tètè kú, kó bá wa tún yín ṣe, kó bá wa tún yín ṣe ibi tó ń kálukú kù sí, kó tó àwa náà ṣe ibi tá a kù sí. Kó má di ẹ dààmú torí pé ẹ ń gbìyànjú gan. Ẹ ń sọ̀rọ̀ nípa passport office tí gbogbo tẹ́ ń ṣe bọ̀ là ń rí lọ síwájú ni. Ẹ sáà rán nílé bàbá yín, ìlú lẹ̀ ń rán. Ṣùgbọ́n ẹ dákun, ẹ má ṣe ní tí ó bá ṣe yín jẹ́ o. Ẹ má mú ní tí ó bá ṣe yín jẹ́ wọnú ilé. Àwọn tẹ ìgbésẹ̀ tẹ gbé ń jọ Ògbómọ̀ṣọ́ parapọ̀ yẹn, ó lè bá ṣe yín jẹ́. Wallahi alazim. Torí àwọn Ògbómọ̀ṣọ́ ń bínú fún ohun tó ṣẹlẹ̀ yẹn. Ìmáàmù tẹ gbọ́ tó wá ṣàdúà ìbẹ̀rẹ̀, Ògbómọ̀ṣọ́ ń bínú. Ẹni tẹ́ gbé máìkì lọ́wọ́ tí ń kéwì, tí ń bú àwọn olóyè, tí ń pọ́n dára gan ní Ògbómọ̀ṣọ́ ń bínú. A ti gbọ́ rédíò tẹ́ ṣe pé ẹ wá láti wá tako ìtẹ́ ọba, àgbà bẹ́ẹ̀ àdẹ accept. Ṣùgbọ́n ẹ dákun torí Ọlọ́run, gbogbo ohun tó bá lè mú àbùkù, àwọn tó bá lè mú epo ta sí wá ti tẹ̀ wọ̀, ẹ bá ẹ má ṣe, ẹ ti ṣiṣẹ́ gan o. Iṣẹ́ tẹ́ ti ṣe gan, àwa yìí gan àlè sọ́pá fẹ́ bà. Àánú ṣe tiwa ni, ní tẹ́ ń ṣe yẹn iṣẹ́ ni, àwa náà a fẹ́ kún yín lọ́wọ́ ni. A fẹ́ kún ṣẹ́yìn lọ́wọ́ tó pé ẹ̀yin náà ti àgbà ti ń dé. Iṣẹ́ téèyàn bá ń ṣe tó bá ṣe tó dáa yóò mọ pẹ̀ka náà ni.
Iṣẹ́ tẹ́ bá rí tẹ́ ń ṣe táwọn èèyàn kò copy yín àti pé tẹ́ ṣe ò dáa nìyẹn. Ní tẹ́ ń ṣe dáa làwọn kan náà fi jáde pé tọ̀, àwa náà fẹ́ gbára ọ̀tọ̀ yọ. Bí táwa fẹ́ gbà yọ yẹn kò yẹ dùn mí. Èmi tí mò ń jáde tí mò ń dẹ́ ní mò ń wúro wúro yìí náà àná ẹnìkan kọ́ àfọlọ́run. Gbogbo tí ń jẹ́ ló mọ Ògbómọ̀ṣọ́, gbogbo yín ni mo kí. Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́, Ọlọ́run kó kún wa lọ́wọ́. Ìpàdé tá a fẹ́ ṣe láìpẹ́, tá a fẹ́ ṣe, Ọlọ́run kó bá wa ṣe, Ọlọ́run kó jápéjú ṣe. Gbogbo àwọn tí ń bọ̀ bá wa sọ wọn dé. Ẹ rí i pé fẹ́rí kò sí kíní kankan bí eléyìí ṣe. Ẹ̀kejì náà ni ti Mufti Ìwó tí wọ́n tún ra sọ. Mo ń padà máa wá sí live lórí Mufti Ìwó special nípa pé ẹnìkankan rábítà ò lè yọ ìmáàmù, ọba ò lè yọ ìmáàmù, ìjọba ò lè yọ wọn. So à ń bọ̀ lórí yẹn special. So Ọlọ́run ní yóò bàjẹ́. Sam.